الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. Áyà yìí, Ọlọ́run bá ń ṣàlàyé fún wa ọ̀ranyàn tí zakatul fitri tó jẹ́ fún aláwẹ̀ mùsùlùmí tó gbà Ramadana tó gbà alágbà pé ọ̀ranyàn ni fún ẹni bá jẹ́ baálé ilé kó yọ zaka lórí ara rẹ̀ tí í ṣe zakatul fitri. Zaka yìí a máa ń yọ kó máa jẹ́ àfọ̀mọ́ àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹnú àwẹ̀ tá a gbà, kọ́lọ́hun kó fọ̀ ọmọ fún wa. Àwọn ìwà tá a wù tá a mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, àtèyí tá a náà mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, àmọ́ nípa àṣìṣe a wù tó lè ba àwẹ̀ wa jẹ́, tó lè mú kí àwẹ̀ wa má lálàáfíà tó. Zakatu yìí bá bá yọ, yóò máa jẹ́ àfọ̀mọ́, tatahiru mina dhunub wasayyiat, òun ni àwẹ̀ yìí jẹ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé Ọlọ́run ó fẹ́ jẹ́ kí a ní sense of belonging. Ọlọ́run fẹ́ jẹ́ kí gbogbo wa, ó fẹ́ show equality láàrin tálákà àtẹni tó ní, kí gbogbo wa kájọ róúnjẹ jẹ lọ́jọ́ ọdún, ká dùn àwọn aláìní, ká dùn wọ́n nú, kí gbogbo wa ká rí nǹkan jẹ nílé wa, kó má di pé à ń sọdún, àwọn kan wá ń sọdún bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣọ̀fọ̀, bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣèbànújẹ́. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run fi ní qad aflaha man tazakka. Pàápàá ó ti jèrè o. Ta ló ń tọ̀hún? Ẹni tó yọ zàkánú tọ́lọ́wọ́n bá fún un. Wa dhakara isma rabbihi fasalla. Òun tọ̀hún tó wá ń lọ sí dì ń lè kírun, ètò wa ń gbó kọlọ́wọ́n ọba rẹ̀ tóbi, tí ń túmọ̀ pé àwọn etiquette of Eid, àwọn tó yẹ ká ṣe bàbá ń lè kírun òun ní ká tó lọ kírun yìí dí àwọn nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe, Ọlọ́run bá ṣàlàyé rẹ̀ fún wa. Òfin ní qad aflaha man tazakka. Kó tó lè kírun yìí dí ó kújọ́ 2 àbíjọ́ 3 àbókù ọ̀la kó tó lọ kí dì pé àtúnú àwẹ̀ o tá à ń dunnú. Ọlọ́run ní ẹ yọ zàká fún àwọn aláìní. Wa dhakara isma rabbihi fasalla. Ó tún wá ń lọ sí ìdí, ó tún wá ń gbé Ọlọ́run ọba rẹ̀ tóbi. Òun sì takbirat, tahmidat, tahlilat. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bẹ́ẹ̀ bá lọ sí ìdí, èyàn kì í rojọ́, èyàn ṣeré, èyàn ṣe nǹkan mí, èyàn ò mọ̀ gbé Ọlọ́run bá tóbi ni. Bàbá ń bẹnu ọkọ̀, ká máa wí, ká máa fi kọ́ àwọn ọmọ wa, káwọn náà máa wí tẹ̀lé wa. Bàbá ń rìn lọ, ẹja máa wí. Ẹni tí ò bá wí tẹ́lẹ̀, tóun náà bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, àwa náà ó fi kọ́, á fi mọ̀ ọ́, òun náà máa wí. Fasọ́là tàtún wá kírun. Orígun mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe pàtàkì púpọ̀ ká tó lọ sí ìdí ayọ̀ zaka, zakatul fitri. Zakatul fitri kí ni tá a máa fi ń yọ? Ànábì jẹ́ oyé wa sallallahu alayhi wa sallam, ó ní a lè fi dàbídùn làbídùn, a lè fi yọ àtẹ́mọ̀r, a lè fi yọ. Òǹdíwọ̀n wo ni a lè fi ní a fi ń yọ zakatul fitri? Nínú àwọn nǹkan jíjẹ tá a fi yọ zakatul fitri, òun ni àwọn bíi grains, bíi àgbàdo, bíi ìrẹsì, bíi gàárì. Àmọ́ pàápàá jùlọ oúnjẹ tá a bá ń jẹ nínú ìlú tí ó bá wúlò fáwọn tá a fẹ́ yọ fún, òun la gbé fún wọn. Ìwọ tó lágbára kó fún yàn ní ìrẹsì, tó wá lè gbé gàárì fún un, ṣé ìrẹsì ni ó jẹ ní ọdún? Ṣé gàárì ni ó jẹ ní ọdún tó ń lè gbé gàárì fáwọn kan tó ló fi yọ sàká fún wọn? Ìwọ sì jẹ ìrẹsì inú ilé tiẹ̀, ó fi tọ́kì sí, ó fi sàláàdì sí. Ní tí wọn náà bá rí pé ìwọ náà ó jẹ nínú ilé rẹ ni kí wọn náà fi yọ zakatul fitri. Kò bá ṣèlúbọ, gbé fún wọn. Ẹlòmíì ó tún fún wọn ní nǹkan míì tán fi jẹ, kọ́dà bó bá jẹ́ owó ni. Ẹlòmíì lè má láǹfààní pé yóò fún yàn ní nǹkan jíjẹ bíi foodstuffs. Ẹlòmíì lè má láǹfààní rẹ̀ kó jẹ́ owó náà ló fi yọ zakatul fitri. Lóǹdíwọ̀n rẹ̀, òǹdíwọ̀n owó ní àáfin yọ zakatul fitri. Àwọn wo là á yọ fún? Bí wọ́n bá yọ fúnra rẹ̀ ní múdù 4 tó ṣe déédéé sọ́ọ̀à kan tánàbí ṣàlàyé fún wa. Bá a bá rí múdù tá a fi wọ́n ń ta káàkiri.
Bàbá lọ sórí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ta Islamic materials, á rí lọ́dọ̀ wọn. Bàbá wa rí ọwọ́ wa méjèèjì ní bàbá papọ̀ lẹ́ńtọ́wọ́ rẹ̀ bá tóbi, kìí ṣe ńtọ́wọ́ rẹ̀ bá kéré o, ẹ̀ńtọ́wọ́ rẹ̀ bá tóbi averagely tó fẹ́, tó bá ti bọ́nú rẹ̀ sí, tó bá fi bu ẹyọ kan, tó wá bu mẹ́rin, ó sì déédéé sọ́à kan fúnra rẹ̀. Ó yọ tìyàwó rẹ̀, ó yọ tàwọn ọmọ rẹ̀, ó yọ tàwọn tí wọ́n bá tún wà lábẹ́ rẹ̀, tí wọ́n náà ń bọ́ lábẹ́ rẹ̀, tí wọ́n ń gbọ́dọ̀ rẹ̀, ó yọ gbogbo ẹ̀. Àwọn wo làá wá yọ zakatul fitri fún? Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an, ó ní innama sadaqatu lil fuqara, àwọn tí wọ́n ní. Ọ̀tọ̀ ni fuqara, ọ̀tọ̀ ni masakin. Àwọn kan bẹ fuqara ni wọ́n bí ọ́pá ní ebi ń pa wá. Àwọn kan sì bẹ masakin, sakanahumul faqru, àìní òun sì dá wọn Alákẹ́. Àwọn onílé wa bá yín lé pé ẹ dákun ẹ ṣàánú wa ní, àmọ́ pé wọ́n ní humul masakin, àwọn aláìní. Wal amilina alayha, àwọn táwọn náà ń ṣe wàhálà tí wọ́n ń gbà káàkiri, à ń gba sàká, à ń gba sàká, àwọn yúnwọ̀n náà ẹ fún wọn, ẹ yọ tójú kó ń bẹ̀ fún wọn, kó máa di pé wọ́n wàá gbà ọ wàá pọ̀tọ̀ ojú wọn wàá ràn wọ́n pé ah, kí ni ìṣe wàá pọ̀ báyẹn tí wàá fà á náà bẹ́ẹ̀, ẹ fáwọn náà ti wal amilina alayha wal mu'allafati qulubuhum, àtàwọn tọkàn wọn rọ̀ mọ́ sílámù, táwa rí pé bàbá ṣàánú àwọn eléyìí, ó sì ṣe ká gbà sílámù látara tàbá ṣe fún wọn, àti rí pé ọkàn wọn ti rọ̀ mọ́ pé ah, Ìsìlámù sì wá dà púpọ̀, ẹ̀sìn yìí dùn púpọ̀, ẹ̀sìn yìí fáìn púpọ̀. Àwọn yìí náà ẹ yọ fún wọn, ó ṣeé ṣe kó convince wọn pé èmi náà ṣe Islam. Wa fi riqab, àwọn tí wọ́n ń gbẹnú gbèkùn, àwọn tí wọ́n ń bẹ lóko ẹrú, ẹ yọ fáwọn náà. Wal gharimina, àwọn tí wọ́n jẹ gbèsè, tí gbèsè wọn á mú wọn dàrú, tí wọ́n ti ronú pé àwọn tí ẹ fẹ́ sọdún, àwọn yìí náà fi ṣàánú wọn. Wa fi sabilillah, àwọn tí wọ́n wá bá yín pé ẹ ṣàánú wọn torí tọlọ́hun. Àwọn kan pé fi sabilillah ni pé lójú ọ̀nà tọlọ́hun pa, àwọn kan yìí náà ẹ gbé lọ mọ́sálásí, ara àwọn tí wọ́n fún un mọ́sálásí. Wabni sabil, àtàwọn ọmọ erírìn, àwọn tí wọ́n nílé, àwọn tí wọ́n níbi tí wọ́n ń gbé, tákà máa ń rìn káàkiri. Faridatan minallah, faridatan minallah, Ọlọ́run ní ọ̀ràn yẹn ní látọ̀dọ̀ wọn Ọlọ́run, òun sì lọ́rọ̀ yẹn lẹ́yìn lérí. Wallahu alimun hakim, Ọlọ́run bá ló mọ́ jù ó, òun sì lọ́ba tó lóye, tó gbọ́nú, tó gbọ́n lẹ́yìn, tẹ́nìkan gbọ́n tó. Bàbá yọ zakatul fitiri báyìí, ká tó lè sọdún là á máa yọ, torí pé bàbá fẹ́ lọ sọdún, wọ́n ṣe ní súnà fún wa ká jẹun ká tó lè kírun yídì, torí àwẹ̀ tá a ti ń gbọ́bọ̀ wá, tá a ti ń gbàbọ̀ wá gẹ́gẹ́ bí 30 ọdún, bí 30 ọjọ́, àbí ó dín níjọ́ kan, 29 days tá a fi gbàwẹ̀ ká tó lè kírun, ó dá ká kọ́ jẹun náà, ká fira lẹ́mìí balẹ̀. Àwọn táwọn náà ní káwọn náà lè róúnjẹ jẹ, àǹfààní ìbẹ̀nu. Ẹni tí ò bá wá rí yọ, kọ́dà ẹlòmíì bó bá rí pé zakatul fitri tí mo fẹ́ yọ ibi bá yọ tán, àní nǹkan míì tá a jẹ mọ́nu lé, ṣẹ̀rí àfààyè rẹ̀ kalẹ̀ pé bó bá yọ tán, tó yọ tiẹ̀, tó yọ tàwọn ọmọ, tó yọ tẹbí, tó yọ gbogbo, ó wá rí pé kò sí nǹkan míì ńlẹ̀ tẹ́ lè jẹ mọ́, ṣẹ̀rí àní tó ń dà padà sínú ilé kẹsì tó mọ jẹ́. Ìwọ náà ń bẹnu àtọ́ ẹ̀kan yọ, òun bẹnu àtọ́ ẹ̀kan yọ sàká fúnnù. Ẹ wo bí Islam ṣe fine tó, bí Islam ṣe beautiful tó, bí Islam ṣe simple tó. Islam ò fẹ́ ní wá lára, Ọlọ́run ò fẹ́ ní wá lára pé o ò ní, o wá rí pé bó ṣe yọ òun kò sí nǹkan kan tó kù fún ilé tẹ́yìn náà ó jẹ mọ́, kí wọ́n lọ tún máa da kó bọ́ tún máa dolo sí látara pé o fẹ́ ṣe ẹ̀sìn. Islam ní má dààmú ara rẹ, so o ti yọ ná, Ọlọ́run ti gbà á lọ́wọ́ rẹ, dà á padà sínú ilé tún máa jẹ́ ẹ̀. Àmọ́ ìwọ tó o ní tó àbá tó o jẹ tó tún wá ṣẹ́kù, tó o wá rí yọfá tẹ́ fi lọ ìdí tẹ́ fi dé, a lè pè zakatul fitiri mọ́ o, ó ti di sàárà. Sàárà nìyẹn. Bàbá wa gbàwẹ̀ tán, nínú tá a tún mọ́ sí, tá a tún mọ́ fi ń fọ àwẹ̀ wa mọ́, òun ni mẹ́wàá, òun ni mẹ́fà àwẹ̀ tá a máa gbà lẹ́yìn Ramadan, sittatun min shahri Shawwal, àwẹ̀ ọjọ́ mẹ́fà lẹ́yìn àwẹ̀ Ramadan nínú oṣù Shawwal. Ànábì ṣe wa lójú kòkòrò rẹ̀ pé ó dáa ká gbà á. Ìyún náà tatahirun mina dhunub, àwọn pẹ́pẹ̀pẹ́, ìwà pẹ́pẹ̀pẹ́ Kọ̀ọ̀kan nínú Ramadan tá a ti ṣe yóò fọyún náà mọ́. Sítàtúnmí ṣàwálì dandan kọ́ ni kó wá consecutively, ká a lè gbá consecutively bá a ṣe gba Ramadan, tó túmọ̀ pé ká má gbà tẹ̀léra wọn. O lè mú lọ́jọ́ kan, sọ́wọ́mù yawmin wa iftaru yawmin, kó gbà ọjọ́ kan kó tún sínú ọjọ́ kan. O lè máa mú ní àwẹ̀ Monday, Thursday, kó mọ̀ gbà fá tó fi gba mẹ́fẹ̀ẹ̀fà tán. Ànábì sọ́jú kúrò pé ó dáa ká gbà irú bẹ́ẹ̀ náà, ká múra sí i. Bàbá gba Ramadan náà bẹ́ẹ̀, ká tún wá fi síta tún mí Shawwal ká tún fi tẹ̀lé. Bàbá ṣe léyìí, gbogbo ẹ̀ náà yóò tún jẹ́ kí ládàá wa kó tó pọ̀ sí níwájú Ọlọ́run ọba ni.